Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwẹ̀ ló fẹ̀ta lọ́hùn káàkiri àgbáyé pátá kó tẹ̀ fún wo ní fọ́ ètò ìgbò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo rí fọ́nrán kan ni tí bọ̀dá wa onírédíò Oríyọmí tí wọ́n ṣe. Fọ́nrán yẹn tí mo wá rí tí wọ́n ṣe ló wá fà tó ń fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí, torí mo ti sọ pé mi ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí mọ́ fún ìdí kan àbí kejì. Ìdí kan tí mo fi sọ pé mi ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí mọ́ ni pé yàrá ìpó ti ní political ambition. Political ambition tó níyẹn, tá a bá wá ń ṣe fídíò lórí ẹ ọ lórí ọ̀rọ̀ ẹ, ẹlòmíì olùmọ̀ pé à ta Ọlọ́run ó ti gbó lọ party kan láti da political ambition Oríyọmí rú. Nítorí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń sọ náà nìyẹn pé torí pé ó ti jáde fún òṣèlú náà ṣe attack ẹ̀, torí pé ó ti jáde fún òṣèlú, wọ́n ti gbó lọ party kan ni, ẹ máa ń party tó sponsor wọn. Reason nìyẹn táyì pé ẹ̀ rí pé fún mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí nìsín, ó ti lóṣù 3. Kò sẹ́ni tí ò lè di gómìnà. Gbogbo wa la yorí gómìnà, gbogbo la yorí rep, gbogbo la yorí senator, gbogbo la yorí ọlá, gbogbo la yorí àpèsè. Orí kò sì jórí kan lọ. Àwọn tí wọ́n ṣéun orí wọn ò jórí Oríyọmí lọ. Ṣùgbọ́n ìta àfi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí ni wípé àríyàbí iṣẹ́ bí ẹni wípé ó gbé ẹ̀sìn dání, bí ẹni pé ó gbẹ́sìn Islam dání, pàápàá jùlọ ọ̀rọ̀ sàríà táwa sì takò nílẹ̀ Yorùbá tó tá a sì ti ráwọn tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń lọgun pé sàríà làwọn fẹ́, sàríà làwọn fẹ́. Kírú ẹni tó wá gbé sàríà dání wá di gómìnà ní táwa ń bẹ̀rù nu. Kì í bóyá ìdí nìyẹn tẹ́ pé mo fi sẹ́nu kù lórí ọ̀rọ̀ Oríyọmí láti mọ̀ mọ́ sọ̀rọ̀ jùjùjù lórí ẹ̀, kó mọ̀ rò pé àbólóṣèlú kan ló ń sponsor wọn. Ó dà, mo wá rí fọ́nà Oríyọmí kan, ó wá jáde ń bẹ gbogbo àwọn Kìrìsìtẹ́nì, ń bẹ gbogbo àwọn C&S, Kérúbù àti Séráfù, ipe kí wọ́n jọ̀ ipe lórí ètò kan tóun ti ṣe rí, tóun tú àpótí ẹ̀rí Kérúbù àti Séráfù tí wọ́n sọ pé ènìyàn kò gbúdọ̀ rí débi pé wọ́n ó tú, tóun tú jáde pé kí wọ́n má bínú, ipò òun apologize. Ẹ jẹ́ ká jú yọ owó fọ́nrán náà kí wọ́n ṣe tún pọ̀rọ̀pọ̀rọ̀ ọ̀rọ̀.
I'm sorry
Ẹ jẹ́ àjọpọ̀ tó wí.
To this studio. I am sorry. I will tell you the reason why I do all this. Why I brought Àpótí Ẹ̀rí to the studio. Why I did all I do, while I did all I done. I will tell you everything. But whatever I am telling you here, I don't want it to look like just a mere excuse. An excuse, just mere excuse. No. Ogun tí mo sọ kò ní kí n máa apologize. Ẹ tí wọ́n á sọ pé gbogbo tí mo sọ gan kò ní kí n ṣe tí mo ṣe fine, àbí? No. Ìjọ Kérúbù jákèjádò àgbáyé, ibikíbi gbogbo tẹ́rí kẹ́ ẹ pín sí láyé. I am sorry.
Ẹ̀rí abúba láìka.
I am sorry to death.
Ẹ̀rí abúba ẹ̀rí abúba ilimu, ẹ̀rí abúba ilika.
To the What do I call it? The topmost or sacred area of your religion. Sacred area of your belief.
Ẹ̀rí àkítóbi àkúlùbà àríbalìmù máa kọ́ bí ìjà làwùrọ̀.
I am sorry.
Ṣé ẹ gbọ́ ohun tí Oríyọmí sọ nígbà yẹn tí ó tú àpótí ẹ̀rí jáde? Kò mọ̀ wípé òun ó padà di gómìnà, kò mọ̀ wípé òun ó padà, kò mọ̀ pé òun padà díje fún gómìnà, kò mọ̀ wípé òun padà di ní, kò mọ̀ pé òun padà nílò ìrànlọ́wọ́ àti kò mọ̀ pé òun padà nílò ìrànlọ́wọ́ Kírísítẹ́nì, mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti gbogbo, kò mọ̀ pé òun padà nílò ìrànlọ́wọ́ ẹnìkankan. Ó rí rẹ̀ nígbà náà pé ní media mi yìí, lórí rédíò mi tí mo wà yìí, I can do and undo. Ó tẹ́ ìmọ̀ kí fanatics ni ibi tí mò ń drive ọ̀dọ̀ lọ́nà pé tẹ́ ìmọ̀ kí fanatics ni arákùnrin yìí nìyẹn. Mo wà very sure pé táyé pé Christian ni Oríyọmí ni, kò ní ever sọ pé owó tó àpótí ẹ̀rí àwọn Kérúbù àti Séráfù. Wọ́n lé àpótí ẹ̀rí pọ́ mọ́ wọ́n ní kíníkan kíníkan lọ́wọ́ sọ pé wọ́n fẹ́ tú àpótí ẹ̀rí. Ó dáa, ó wá dáa, ó wá dáa, ó wá dáa kó fẹ́ tú àpótí ẹ̀rí, ṣùgbọ́n ṣó yẹ kó o bú wá sórí media tẹ́ ẹ wá ń tú, tẹ́ ẹ wá ń record ẹ̀ gbà tó sọ pé nǹkan àṣírí tìjọ àwọn ni? But n tó fi wá apologize ni pé ó ti ní governor ambition. Àwọn Kìrìsìtẹ́nì kẹ́lẹ̀ ti sọ pé à eléyìí tó tàṣírí Kìrìsìtẹ́nì, ipe tó bá débẹ̀, Kìrìsìtẹ́nì ni ó wà bájà. Débà náà ṣe ń sọ pé ẹ̀rù ń bà wá tẹ́ni bá lọ débẹ̀, kó mọ̀ jẹ́ wípé ṣẹ̀ríà ni wọ́n gbé wá. Bẹ́ẹ̀ ló ṣe ń bà wá, lẹ̀rù ń bà àwọn Kìrìsìtẹ́nì náà.
Ṣé wá rí gbogbo tí táwọn bàbá wa mọ́ sọ, òwe táwọn bàbá wa mọ́ pa ni pé bó bá láyà ó sì kà, bó bá rántí kú gá òṣòótọ́. Tẹ́yìn bá kàn ti ẹ̀rántí ọjọ́ kan pé á ǹjẹ́ mi náà mo lè ní ìrànlọ́wọ́ àwọn tí mo lè nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn yìí, kéèyàn náà páyà Ọlọ́run, kéèyàn náà páyà Ọlọ́run. Òun ṣe níṣe pé kò kí ń ṣe Kìrìsìtẹ́nì ni. Ibù kó mọ̀ jẹ́ sí anes, kó jẹ́ bí abí Redeem ló ní ẹ̀tọ́ ara tó wá kọ program táyì sọ pé ọ̀rọ̀ ìgbàgbọ́ àwọn ìran kan lélẹ́yìí tó bá ti àfẹ́ ṣe gan, kò ní jẹ́ pé yóò fi sí gbangba, ó wá tàṣírí wọn gbangba. Ìgbà tó wá nídìí wọn ní ìsìn láti dìbò fún ọ, wà ń dàbò, wá fẹ́ mọ daṣọ wọn kọ̀rọ̀. Mo pa àwọn olórí orí àwọn ìpá àwọn olólùfẹ́ Oríyọmí pàlọ́ ní platform mi o, pèmí ó sòtọ̀rọ̀ ẹ mo bá tí bá kàn sòtọ̀rọ̀ yẹn máa gbójú ni. Mi ò ní Oríyọmí nínú láìda, mi ò dẹ̀ kẹ̀kẹ́ pé mo fẹ́ dàgẹ̀ ẹ̀rí pé mo ṣe program lórí ẹ̀ tipẹ́tipẹ́, mo sọ Oríyọmí ó ti pẹ́. Ìwọ téèyàn bá ń ṣèkà, téèyàn bá ń ṣe tí ò da, tí ò da, ìwọ náà mọ̀ pé tó ń ṣe ní mẹ́tì yẹn ò da. Ṣùgbọ́n gbogbo mùsùlùmí ló ní ẹ́gò wí pé tá a bá tiẹ̀ ṣe lè fún humanity, tí a tiẹ̀ ṣe lè fáwọn èèyàn pé kí láwọn èèyàn láti rí ẹjẹ́ á ṣe fún pé ẹjẹ́ á ṣe fẹ́sìn. Àpótí ẹ̀rí tó tú síta yẹn, ó tú ta torí pé ó jẹ́ mùsùlùmí ni, ó ṣe torí ẹ̀sìn ni. Màá play fọ́nrán kẹ́lẹ́ báwọn kébì náà, mo follow kí nìyẹn díẹ̀. Màá play fọ́nrán gbà yẹn tí wọ́n gbé pásítọ̀ yẹn wá, tí pásítọ̀ yẹn sọ wípé tó ń wọ̀nà Oríyọmí pé ah, ìyẹn tí ẹ gbé jáde yìí, ah, ẹ bá dẹ̀ ti gbé jáde o, kò yẹ kẹ́ ẹ gbé jáde o, kò yẹ kẹ́ ẹ gbé jáde o. Tí màá yẹn sọ̀rọ̀, màá play fọ́nrán yẹn. Màá tó wá play fọ́nrán tí Oríyọmí náà sọ tó yẹ pé òun mọ̀ tú jáde ni torí pé òun fẹ́ mọ tó ń pààyàn nú ẹ̀. Ìyá ọkọ gbọ́ fọ́nrán pásítọ̀ yẹn tó ti wọ̀nà Oríyọmí, ẹ̀já gbọ́ gbọ́, torí pé àwọn kan wà tẹ̀yẹ pé táyà bá ń sọ ọ̀pọ̀lọpọ̀ mọ̀rọ̀ bí ìgbà yẹn kórìíra yẹn personally, kèsì sọ̀rọ̀ kórìíra, ìwà tó ń wù ni ó sọ bí àwọn èèyàn ó nífẹ̀ẹ́ rẹ̀ àbí ó kórìíra rẹ̀. Síbí àkọọdù àwọn ẹgbẹ́ wọn ló wọlé lọ́sùn, àwọn ẹgbẹ́ wọn ló wọlé lọ́sùn báyìí, àwọn ẹgbẹ́ wọn ló wọlé. Tọ́lọ̀ ń bá fún wọn ṣe, wọn lè wọlé lọ́yọ̀ọ́ náà. Ṣùgbọ́n táwọn sọ gbogbo àwọn èèyàn ni pé irú ẹni tí ẹ fẹ́ dìbò fún yìí, irú ìwà tó ti ń wù bọ́ tẹ́lẹ̀ nì, ẹ̀ta epo ti ríra rẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí tẹ́lẹ̀ rí, ó wá lóun ó darí Kìrìsìtẹ́nì, mùsùlùmí àtòǹṣẹ̀ṣe. Ǹjẹ́ ẹ̀rọ kúrú ẹni yẹn lè darí àwa mẹ́tẹ̀ẹ̀ta kó mú wa bias? Níjọ́ tí ó ta pòtí ẹ̀rì fúnra tó jáde nígbà náà, ẹ wá wò.
Gbogbo àṣírí tí gbogbo ayé ń rí lé ní ìsà, ṣé ń gbọ́ sà?
À ń gbọ́ yín.
Ìrìn àjò yìí, èmi ò dẹ̀ fẹ́ kó máa rí bó ṣe ń rí sà.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Bàbá, kí irú nǹkan báyìí tó rí báyìí sà, irú ìrìn àjò talápòtí òṣàlápòtí, ó yẹ ká kó wádìí dáadáa sà, ẹ má bínú sà, nítorí lóòótọ́ nígbà tí ẹ ń sọ̀rọ̀ àpótí, ẹ̀ sọ̀rọ̀ àpótí lẹ́ẹ̀kan. Àwọn tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa àpótí, lóòótọ́ àwọn kọ́kọ́ kùn lórí àpótí tí wọ́n ti parí, tí gbogbo ayé dẹ̀ ń rí. Òun ní áńgẹ́lì orí ẹ̀, ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Òun ní áńgẹ́lì orí ẹ̀.
Áńgẹ́lì orí ẹ̀ wà.
Sà, bí Ọlọ́run bá ṣe fún oníkálukú lágbára ló ṣe máa rin ìrìn àjò ẹ̀.
Ṣe ń gbọ́? Ẹ gbọ́ gbàdọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀bọ̀dé báyìí sọ pé kò yẹ kó sọ̀pọ̀ yìí jáde torí àwọn nǹkan kan wà níbẹ̀ tẹ́pẹ́ àpótí ẹ̀rí gan kò tí ì parí, ó láńgẹ́lì kan lórí ẹ̀, èyí pé kò yẹ kó tún jáde. Òun tún wá bẹ̀rẹ̀ pé bó láńgẹ́lì orí ẹ̀ wà. Irú kíní yìí, mo gbà pé Oríyọmí iṣẹ́ tó ń gbà ní ó lè ṣe, but irú àwọn tó bá jẹ́ pé bí spiritual sacred part àwọn ẹ do it behind the camera, kó jẹ́ Islam ganan gbé wá síbẹ̀ yẹn, ó lè tú àṣírí mùsùlùmí dá àwọn páàtì kan. Ṣé wọn kì í gbẹ́sọ̀ mùsùlùmí wá ni? Níjọ́ ló tú àṣírí mùsùlùmí dé kùnkùn ọdún báyìí rí? Wọ́n mọ̀ gbẹ́sọ̀ mùsùlùmí náà wà náà, but àwọn ibì kan wà táyé pé tí a ti rojọ́ débẹ̀, ẹ sáré fò ó, táyé pé pọ̀lọpọ̀ gan ní padà gbọ́. Mo sì bó sì lé náà, mo rò pé padà gbọ́ tó padà parí mọ́ nígbà pé wọ́n bá ìjẹ́mọ́rọ̀ Islam, bó sì padà rántí case máa nǹkan náà, rántí case máa nǹkan ó níbi tẹ́ ẹ bá dé tẹ́ ẹ fò ó. Máa tí wọ́n sọ pé wọ́n á bọ́ àwọn obìnrin sílé báyìí, ó ẹsẹ̀ case ẹ̀ débi kan ẹ fò ó. Bẹ́ẹ̀ ni mọ̀kẹ́ báyìí ní Nájímù lẹ̀rọ̀ lẹ̀rọ̀ case yẹn stop ní náà. Gbogbo program yìí lè wà náà wò tẹ́ ẹ pọ́nrọ̀ Muslim, ó ti ní bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀. Tẹ́ ẹ dọ̀rọ̀ Christian, ẹ wà handle ẹ̀ bí ẹni wípé ogun láyé. Tẹ́yìn bá ṣe wá tí ò da, àníyàn mọ́ tù síta.
But ó láwọn kan táyé pé àgbà gẹ́gẹ́ bí àgbàlagbà yìí náà fọpọlọ sí. Dájúdájú, nígbà tó ń ṣe yìí, wọ́n náà mọ̀ pé tó ń ṣe ò dáa. Wọ́n tó fi mọ́ padà wá apologize. Ìgbà tó ń ṣe yìí, tó ń pẹ̀sì wọn jáde, tó ń fi sí gbogbo kámẹ́rà yìí, wọ́n náà mọ̀ pé tó ń ṣe ń gbà yẹn ò dáa. Ṣùgbọ́n torí pé ó jẹ́ fanatics Muslim, ẹ̀jẹ̀ Islam yẹn wà lára ẹ̀ ló fi wò pé ẹ̀jẹ̀ àṣe, ẹ̀jẹ̀ àṣe. Ìjẹ́ ọmọnìyàn yẹn, ìjọ ọmọnìyàn pé ah, Christian làwọn ẹni yìí, ìgbàgbọ́ wọn dẹ̀ ní ó ti kó lójú ẹ̀ ńgbà yẹn. Ó rí pé gbogbo oríṣiríṣi kan náà wà, ìyá ọlọ́sùn tó di ẹgbẹ́, ó sì àfẹ́ tó àṣírí ẹ̀, tó àṣírí ẹ̀, tó àṣírí ẹ̀, tó àṣírí ẹ̀ ńgbà yẹn náà ni. Ó di Muslim mélòó tẹ́ ẹ bá dé kónkón tó bá yẹn tó bí bias? Ẹ̀yin gbọ́dọ̀ yìí díẹ̀ sí.
Àpótí ẹ̀rí kan wà lórí fóònù mi yìí sà. Bàbá, ọmọ bíbí àgbèrú lèmi, àwa ní ẹ̀rí lọ́dọ̀ tiwa. Ṣé ń gbọ́ sà?
Dáa.
Àwa ní ẹ̀rí lọ́dọ̀ tiwa. Bí oníkálukú dẹ̀ ṣe gba ẹ̀rí ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní sà. Àwọn àpótí ẹ̀rí kan wà, wọ́n máa ń tì í ni. Àwọn kan wà, wọ́n máa ń gbé ni, ìyẹn ní áńgẹ́lì lórí. Àwọn kan ò ní áńgẹ́lì lórí sà. Ṣé wà pẹ̀lú mi sà?
Wọ́n wà pẹ̀lú yín.
Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí gbogbo ayé ń rí yìí, àwọn nǹkan máa sọ oríṣiríṣi oríṣiríṣi láti gbọ́ lórí fóònù táwọn èèyàn ti ń post anything, anything, anything. But Bíbélì sọ, ó ní ká wádìí ohun gbogbo dájú káàdì ètò ìṣòro rẹ̀. Bàbá, iléeṣẹ́ yóò ní dàrú.
Ní o.
Kò ní bàjẹ́ fún yín sà.
Àmín.
Àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí, ẹnikẹ́ni wa à ní parun o.
Àmín.
Bàbá, kò kí ń ṣe gbogbo ohun gbogbo tàbí gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá gbé wá la gbọ́dọ̀ máa sáré kó síta sà.
Àmín.
Ẹ má bínú sà.
Ṣe gbọ́ ọmọ yẹn kọ́ rẹ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn ipe kò ń ṣe gbọ́ àwọn nǹkan báyìí, gbogbo ẹ̀ tó bá gbé wá kéré gbọ́dọ̀ yẹn mọ́ sáré kó síta. Kò yẹ kí pé bàbá yẹn, pásítọ̀ yẹn sọ fún pé kò yẹ kó kóró àpótí ẹ̀rí síta. Ẹ tó bá gbé lóyìí tọ́, kò sí ẹsẹ̀ fẹ́ pa fẹ́ pakú tó yóò sọ òtítọ́ ẹnu ẹ̀. Òun pásítọ̀ yẹn sọ yẹn, ojú agbẹ́fẹ́ lè pásítọ̀ yẹn sọ pé gbogbo ọ̀rọ̀ báyìí kì í ṣe gbogbo nǹkan tí wọ́n bá gbé wá lẹ́sàré kó síta. Nǹkan kan ṣe pé àwọn ìkọ̀kọ̀ ìgbàgbọ́ ń kálukú ni tí ò yẹ kẹ́ ẹ gbé jáde. Ẹ pé orí ètò ẹ̀nà pásítọ̀ yẹn ti ń sọ kí gbogbo nǹkan tó bá gbé wá lẹ gbọ́dọ̀ mọ kó síta. Dájúdájú, ìwọ náà mọ̀ nígbà yẹn pé kò yẹ kó kó síta tó fi lè padà wá apologize. Ẹ jẹ́ n gbọ́ díẹ̀ sí.
Mo kéré níwájú yín sà, ṣùgbọ́n gbogbo nǹkan yìí òun ni gbogbo ayé ń rí tí wọ́n dẹ̀ ń wò. Ṣé ń gbọ́ sà?
À ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Lóòótọ́, ìrìnàjò tó ṣẹlẹ̀ yìí, nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, a ti wádìí, a ti ṣe gbá ṣàwo. Bàbá ọmọ náà dẹ̀ mọ̀, bàbá ọmọ náà ti sọ̀rọ̀. Ọmọ ò tiẹ̀ débi àpótí ẹ̀ rárá. Excuse me, no, come on, snap me, come on, snap. No, mo gbogbo ayé ló ń rí mi. Tó bá fẹ́ yà mí, wọn máa ní ìlàsọ fún mi. Á dára fún wa sà.
Ṣé ẹ gbọ́ tí màá yẹn sọ? Wọn mo gbé kíní àpótí ẹ̀yẹ oní jáde, ó ní mọ́ snap òun. Àwọn wọ́n tún bá a jiyàn pé ẹ jẹ́ ká snap, ẹ jẹ́ ká yẹ tó ń sọ fún pé kèrè wo nǹkan tẹ́yìn tán bá kó wá kì í wú àwọn kìnìún kò yẹ kẹ́ ẹ jẹ́ kí wọ́n expose ẹ̀, torí wípé ìgbàgbọ́ àwọn igun kan nínú Christianity ni àpótí ẹ̀rí làwọn ìjọ sí anes kérúbù àti Séráfù, ó làwọn gbégbàgbọ́ wọn síta fi ń túyàn lẹ̀. Ara àwọn táwọn fi ń túyàn lẹ̀ ni táwọn pé kíní kan àpótí ẹ̀rí, wọ́n ó lọ bẹ̀, wọ́n tú wọ́n fi hàn níwòsàn. Ìgbàgbọ́ tí wọ́n nìyẹn tí wọ́n tí yóò sì dàrú lọ́dọ̀ wọn. Ìwọ́n á sọ pé kéèsì wá pé ọmọ kan kú sínú ṣọ́ọ̀ṣì, ìwọ á sọ pé ẹ wá lọ yí mọ́ pé bóyá àpótí ẹ̀rí ló pa á. Kò sí sọ́jú lè sọ èmi tí mi kì í ṣe Christian gan, àpótí ẹ̀rí wọ́n fi mọ́ túyàn lẹ́ni. Kò síbi tó tún wà lágbàáyé ni pé wọ́n á fi àpótí ẹ̀rí pààyàn. Nǹkan tó fi túyàn lẹ́ wá lóun náà fi pààyàn. Tó bá wá rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó ní ilé iṣẹ́ tó jẹ́ olórí ètò ìwọlé létò, ẹ̀wọ̀n ní ẹ̀gbọ́n tọmọ yẹn sọ, ẹ̀gbọ́n tí ọkùnrin pásítọ̀ yẹn sọ, ẹ jẹ́ n gbọ́ síwájú díẹ̀ sí.
Ṣé ń gbọ́ sà?
À ń gbọ́ yín.
Gbogbo ayé ló ń rí nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìsà bọ̀. Kó tó di pé a máa máa tú gbogbo orú nǹkan báyìí, kó tó di pé a máa máa sọ báyìí, a máa máa ṣe báyìí lórí gbogbo ayé sọfà tó yẹ pé àwọn tó ń ṣàpótí ẹ̀rí, wọ́n ṣe meeting, wọ́n dẹ̀ register nípa àpótí ẹ̀rí under Nigeria constitution. Bàbá, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ kí wọ́n kọ́kọ́ pe àwọn ènìyàn kí wọ́n wádìí ohun tó ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀. Nísìnyí, àwọn kan ò mọ̀ nípa nǹkan yìí, ṣùgbọ́n mo wọn táwọn kó síta táwọn fi hàn yìí. Bàbá, Ọlọ́run ajó da fún wa sá o.
Mi o.
Ẹ jẹ́ ká fi ọgbọ́n, ẹ má bínú sà, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe, ká tún fi ọgbọ́n kọ́, ká tún fi ọgbọ́n, ká tún fi kún ìgbàgbọ́ wa.
Má bínú.
Ẹ má bínú sà, nítorí àwọn kan wọ́n mọ̀ ju èmi tí mò ń sọ̀rọ̀ yìí lọ nípa ìrìn àjò yìí.
Ẹ ṣeun.
Àwọn kan wọ́n mọ̀ ju gbogbo àtàwọn àmì yìí lọ.
Àwọn kan ń wo àṣìṣe mi àti yín, àníṣe ìṣe sà.
Àmín.
Iléeṣẹ́ yóò dẹ̀ ní dàrú.
Àmín.
Èyí tá a máa ṣe tá a fi máa bá ìbínú Ọlọ́run pàdé, àní ṣe o.
Àmín o.
Àpótí ẹ̀rí, ó jẹ́ ohun ẹ̀rù ńlá, ó dẹ̀ jẹ́ ohun tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún Mósè nígbà tí ogun le gidi. Àpótí ẹ̀rí gbé Mósè níjà. Àpótí ẹ̀rí òtún lé Dágónì sà. Àpótí ẹ̀rí kápá Dágónì, ó fọ́ ojú Dágónì, ó fọ́ orí Dágónì. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà sà, ẹ má bínú sà. Ohun tó wà ń bíbà yìí, bí ipa bàbá yìí ṣe mọ òun ni wọ́n ṣe rin ìrìn àjò yìí. Ṣé ń gbọ́ sà?
Wọ́n gbọ́ yín dáadáa.
Májẹ̀mú ò tí ì dénú àpótí eléyìí tèmi wò yìí. Àwọn àṣẹ orí ẹ̀ ní gbogbo ayé ń ríran rí. Ẹ̀rí òun ṣe nǹkan tí wọ́n máa ń gbé tẹ́nibọ̀dì kan lè débẹ̀ tó máa gbé. Bàbá, ẹ má bínú, àwa gan tí wọ́n bí sí díẹ̀.
Ẹgbọ́n tó ọmọkùnrin ṣe sọ nítorí sọ ní pàtó ni pé kò yẹ kí wọ́n tiẹ̀ lè bá ètò débi pé wọ́n wà tó àpótí ẹ̀rí sí gbangba. Ló fi sọ pé à ló fi ṣàdúrà pé Ọlọ́run jẹ́ kí iléeṣẹ́ ó tú, ló fi ṣàdúrà fún Oríyọmí pé Ọlọ́run jẹ́ kí kó ṣe àṣìṣe. Ó ń jẹ́ kó mọ̀ pé àṣìṣe ló ṣe. Òun náà ti mọ̀ pé Oríyọmí náà ti wá mọ̀ pé àṣìṣe ló ń ṣe báyìí. Pẹ̀lú àwọn fídíò tí wọ́n tún ṣe ń gbà náà, màá tún pìlè kan fún wa tí Oríyọmí fi deny pé irọ́ nígbà yẹn, pé irọ́ òun fa àwọn sáfẹ̀ẹ́ àpótí ẹ̀rí. Ó lagídí pé àpótí ẹ̀rí àwọn gbúdọ̀ tú, tó lọ́sọ pé àpótí ẹ̀rí wọ́n tiẹ̀ ló mọ́ pààyàn gan, òun fẹ́ mọ̀. Ẹ wo fídíò yẹn.
Bọ̀ àwọn tó wà ń ta fẹ́ mọ tó wà nú àpótí yẹn sẹ̀, àwọn gbọ́dọ̀ rí àwa bàbá tí wá wá.
Ṣe gbọ́? Ó ní ẹgbọ́n tó sọ mí, ó láwọn tó wà ń ta láwọn fẹ́ mọ tó wà ní àpótí ẹ̀rí. Àwọn wo ló wà ń ta tó fẹ́ mọ tó wà ní àpótí ẹ̀rí? Ṣáwọn Kristẹni ni àbáwọn Mùsùlùmí? Àwọn tó wà ń ta láwọn fẹ́ mọ tó wà ní àpótí ẹ̀rí yẹn,
Jẹ́nu àwọn tó ń ṣètò àwọn.
Àwọn tó wà ní àtà láwọn fẹ́ mọ tó wà ní àpótí ẹ̀rí yẹn, Mùsùlùmí wọn gbúdọ̀ jẹ́. Ẹ máa ń gbọ́ ọ̀rọ̀ gbáyé lè tí mo flash wá báàkì o. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Tó jẹ́nu àwọn tó ń ṣètò àwọn kérúbù yẹn wá ní pé ilé nígbà tán ti ṣí wò fúnra wọn náà ṣí o, tán wò tán rí i pé kò sí nǹkan tó lè pààyàn bẹ́ẹ̀. Nígbà wọ́n ní nǹkan ń pààyàn tí wọ́n sì dé pa reasonably, ní tí wọ́n ní ń pààyàn tí wọ́n dé pa, a gbọ́dọ̀ ṣí wò. Kò sí ní tó kàn wá pẹ̀lú àpótí ẹ̀rí tán bá sọ pé ń pààyàn, torí pé wọ́n ní ń pààyàn táwa ò sì gbọ́ pàpótí ẹ̀rí pààyàn rí ìlà fi sí i.
Ṣe gbọ́? Ṣe pé hypocrite máa yìí? Ṣe mọ àwọn pàtàkì pé tẹ̀yìn bá ti gbà fún ẹ̀sìn, ó mọ̀ da, ó mọ̀ fẹ́ dọpọlọ èèyàn rú. Ẹgbọ́n tó sọ, ó ní ẹ gbọ́ pé wọ́n lápòtí ẹ̀rí pààyàn, àpótí ẹ̀rí tí wọ́n sì mọ̀ àkẹyẹ pààyàn, ó wá sí wò. Ó fẹ́ fi ẹ̀sìn àwọn, ó fẹ́ fi ẹ̀sìn àwọn sí àná ẹ̀sìn hàn ní tó jẹ́ kó o sí wò. Táyé pé tòótọ́ àpótí ẹ̀rí pààyàn, tó o sì gbọ́ pé àpótí ẹ̀rí tó ń gbé wáyé, ó gbọ́ pé pààyàn, mo fi Olódùmarè búra, ìwọ ò ní tó bá fẹ́ sí wò ní jẹ́ wọ́n sí stúdíò ẹ̀ nítorí ok tẹ́pọ̀ náà mọ̀ pé tóòtọ́ ní ọkàn pé àpótí ẹ̀rí ló pààyàn, ṣé wọ́n jẹ́ wọ́n sí stúdíò ẹ̀ ní pé wàá sọ pé òun fẹ́ sí wò nítorí wàá ti wọ̀ pé kíní ló pa èèyàn? Wà ní wọ́n ní wàá gbọ́ tó sọ, ó ní a gbọ́ pé ó ní pé wọ́n ní àpótí ẹ̀rí ló pààyàn, òun nítorí ló pààyàn, ìwọ wá fẹ́ sí wò. Tẹ́pẹ́ tòótọ́ kíní yẹn pààyàn tòótọ́, ṣé wọ́n sọ pé ó sì wò? Bẹ̀rẹ̀ wọ́n náà ti ṣe ó ti ṣe findings níbì kan, ó ti mọ̀ pé kéèsì àpótí ẹ̀rí yẹn ló pa èèyàn, ṣùgbọ́n ó fẹ́ tú àṣírí àwọn sí àná, ó fẹ́ fẹ̀sìn wọn hàn ló ṣe mọ̀mọ́ tú. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹgbọ́, ẹgbọ́, ẹ̀yin náà gbọ́ mi. Mo gbọ́ pé kíní ìpààyàn, mo sì confirm pé ẹni tí wọ́n lówó kù yìí, kíní yìí ló pa. Màá ní ẹgbẹ́ wa kémi náà sì wò. Sẹ́mi fẹ́ kú ni? Onírọ́, sẹ́mi fẹ́ kú ni? Mo ti gbọ́ pé mo ti confirm pé kíní yìí ló pààyàn, mo á ní ẹgbẹ́ wa studio mi, ó yẹ ẹ sí i. Táyà pé kíní yẹn ló pààyàn tóòtọ́, ẹ máa dúró ẹni tí ó kù ní studio yẹn ni. Ṣùgbọ́n ìwọ fúnra ẹ ti mọ̀ pé kíní yẹn kọ́ ló pààyàn, ṣùgbọ́n káàsì kó o fẹ́ fẹ̀dí àwọn sí àná ìsí jáde ló ṣe ni wọn ò tú. Ó wá wá nísìn, ó wá padà tọrọ àforíjì pé káwọn sí àná kí wọ́n dáko gbogbo ìjọ Kìrìsìtẹ́nì, kí wọ́n foríjì ọ̀. Nítorí ẹ kó wá tọrọ àforíjì ni pé torí pé o ti nílò wọn láti dìbò fún ọ. Ṣé irú ẹni tí ó darí ni àwọn òṣèṣe jáde alẹ́ nìyí? Wọ́n wá ṣe mítìn ní UI nípa ọ̀rọ̀ sẹ̀ríà. Alẹ́ nìyí wà ń bẹ̀. Ẹni tó wá pé ẹni tó ṣe mítìn sẹ̀ríà ti ṣe mítìn pẹ̀lú Gúnmi sóò ní ó darí wa. Àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe, ayọ̀ àṣedédé rẹ fún ọ lọ́dọ̀ tiwa. Kìrìsìtẹ́nì náà jáde, àwọn náà sọ pé àpótí ẹ̀rí tó jẹ́ nǹkan kọ̀kọ̀ nínú ìjọ CNS, tó jẹ́ nǹkan àṣírí àwọn, wọ́n ní ìwọ ló tú sí gbangba. Sọ pé gbogbo ìgbà tí wọ́n ń wùwà yìí, Ó mọ̀ pé ó ṣe gómìnà. Ọ̀rọ̀ gómìnà wá dé nísìn, gbogbo ohun tó o ti ṣe, ó wá fẹ́ mọ ṣàtúnṣe. Ẹ̀yin náà wọ̀rọ̀ yẹn, ó wá di pé ah, kẹ́rìndínlẹ́jú nígbà tó ń ṣe yẹn, ó ti mọ̀ pé àìdáa ni òun ṣe, ó mọ̀ pé tó ń ṣe ò dáa.